Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Okay.
Ẹ káàárọ̀ sà, ẹ kú iṣẹ́, á kú weekend. Ẹ̀rọ ẹ jọ ẹ gbé mi kúrò speaker mi láti ẹjọ́ tó lọ́rọ̀.
Onílé máa sọ̀rọ̀ ẹ̀.
Ẹgbẹ́ kọ́ mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀.
Okay. I have, yes, ma. Yes, ma. Though ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, olórí ẹbí náà ni alákọ̀ọ́kọ́ kọ́kọ́ bá wí. Ẹlẹ́ẹ̀kejì èmi ló bá wí. Alákọ̀ọ́kọ́ tó bá olórí ẹbí ni wípé orin ni, but mo fẹ́ sọ lọ́rọ̀ kí n tó kọ́ lórin. Bí Ọlọ́run ṣe ń jà fún olórí ẹbí, olórí ẹbí fúnra rẹ̀ gan ò mọ̀, ṣùgbọ́n ìmọ̀lára ẹ̀ fúnra ara ẹ̀ lólórí ẹbí kàn ń rí. Ọba tó ń jà fún olórí ẹbí ní kọ̀kọ̀, tó ń jà fún platform yìí ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ Ọlọ́run. Ẹ get a lot of ogun ló pọ̀ níta o, tó fèsì wa gidi gan. Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ tó lórí ẹbí mọ̀ sọ ni, àbí ó ní nǹkan kan tó lórí ẹbí ń tọ́po sí? Rárá. Ṣùgbọ́n ìmọ̀lára ẹ̀ ni wọ́n ń rí. Now, mo bá yín dúpẹ́ lórí ìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo ní ó bá mi wí, àwọn kan wọ́n ń gba wòtòwòtò lánàá, èmi dẹ̀ ń gba ayọ̀ kan lánàá. Dó ẹni mi gbọ́dọ̀ dárúkọ wọn, mi ì ní dárúkọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an. It is good kó o mọ ibi tó o fẹ́ dúró sí. Mo rí àánú kan gbà lórí platform yìí ní àná, àtèmi àti ìdílé mi. I am so grateful, I am so happy. Like I said, wọ́n ti ní kí n má dárúkọ àwọn, mi ì ní dárúkọ, ṣùgbọ́n mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo yín, ẹ kàn bá mi ṣe àmì sí àdúrà tí mo fẹ́ gbà. Ẹni tó dùn ìdílé mi nínú ní àná, gbogbo ìgbà táyé bá ń jáyé, gbogbo ìgbà tí ìgbà bá ń jẹ́ ìgbà, ẹ ní mọ̀kòrò nínú ayé lágbára Ọlọ́run. Torí like I said, inú mi dùn gan-an, inú mi dùn. I have never received that kind of blessing from anybody.
Onílé ṣe kọ́mọkọ́mọ náà àwẹ̀.
Yes sir, but it came from this platform. Inú mi dùn gan-an. Ẹ ṣé gan, God bless you. Ọlọ́run á dẹ̀ máa bá mi fọ̀pọ̀ rọ́pò. Ẹ ṣé gan sir, thank you.
Àmín Jésù.
Lagata. Hold on, damn love. Lagata.
Olórí ẹbí bàbá mọ̀gánà, mo kí gbogbo ilé o, mo kí all the comment section, all the panelists and
Ẹ̀rí Ọlọ́run ní ẹ ó dọ̀nà Ọlọ́run ní ká máa tá a bá ń jà díẹ̀ kárẹ́ díẹ̀. Tí àwọn pípì yìí tó bá èmi ò mi ò mọ̀ mí ní pé mi ò sọ́ra mi lọ́lọ́run, tó bá náà bẹ́ẹ̀ apologize, I will let it go ni.
Of course.
Ẹ fi wọ́n sílẹ̀. That's what I will just tell you. Ẹ fi wọ́n sílẹ̀. I will handle things myself. Kẹ́ni kankan má bàa mi handle ẹ̀. Ẹ ti ọ̀dà because mi ni mo go through trauma yẹn. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ ti understand? Ẹ má jẹ́ because game ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ ti understand? Ẹ fi wọ́n sílẹ̀. I will handle them by myself. Kẹ́nìkan má bàa mi. Ó ti ẹ jọ̀ọ́, ń tọrọ lọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù.
Brother Lati, like I say, gbogbo ilé, mo kí gbogbo everybody o. Àjọṣe wa ò ní bàjẹ́, kò dẹ̀ ní dàrú. Nílé ayé yìí, tá a bá ti mọ ẹ̀ṣẹ̀ wa lẹ́ṣẹ̀ ńgbà míì, kò yẹ ká máa pẹ́ lórí ìkúnlẹ̀. But for real, for real, kò sí bó ṣe ní dùn àwọn fans àwọn platform yìí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn.
Mo mọ̀ kó máa dùn wọ́n náà.
Ẹ̀hẹ́n. Àwọn kan ti tètè mọ̀ náà tọ́dẹ̀ ti padà kúrò bẹ́ẹ̀, tẹ́ pé everybody ti padà mọ nǹkan tí wọ́n ẹlòmíì. Gbogbo akọ́lá máa jẹ́ the same time tá a máa understand, realize nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa. But like some people are saying náà, èèyàn máa ṣe kí ni, èèyàn máa fi gbígbọ́ ṣaláìgbọ́, èèyàn dẹ̀ máa observe dáadáa pé kọ́lọ́ máa continue láti máa kọ́ wa mọ̀ ṣe, torí pé kò ń ṣe mímọ̀ ṣe yín, bọ́dà láti. Mo pè yín, ṣé jẹta kọ́ mo pè yín? Kí ni mo sọ fún yín? Ṣé kò ṣẹlẹ̀ ni? Ó ṣẹlẹ̀. So ẹ̀yin dẹ̀kọ́ lẹ́yìn ṣé bolílé ṣe sọ, Ọlọ́run náà lọ́ba tó ń ṣe. So Eléyìí kẹ̀dẹ̀ rí àríwí eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. So ẹ̀gbọ́n mi, ẹ ti sọ́tọ̀ náà pé you will just handle it yourself. You will use your initiative, your own way láti handle ẹ̀. Tẹ bá ṣe máa handle ẹ̀, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe, ẹ̀gbọ́n. Ọlọ́run tó ti sọ yín dé lórí kò ní sọ yín dèrò ẹ̀yìn lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ́ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé gan.
Submission ni ẹ̀, bàbá, ẹ ṣé gan.
Yọ̀bí kan kíní yẹn ó gbọ́gbọ́n gan ni. Ẹ gbọ́dọ̀ fọgbọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. I am trying to understand you, sir. If you say you go through the trauma, we all went through the trauma. Gbogbo feel kìíní.
Mo ní gbogbo wa la jọ mo ní gbogbo wa la jọ go through trauma yẹn.
So, ṣe ní tá a bá feel bákan, àbí tí anybody bá sọ nǹkan kan this time, ṣé àwọn pàjọ ní platform yìí and you know it. Kò sígbà tí wọ́n béèrè wèrè wọn tó ṣe wípé gbogbo wọn lè feel bad. A máa wá síbi ìtajà máa sọ. You can't handle this alone. Ẹ lè sọ wípé ẹ máa handle it in your own way. Ẹ jẹ́ kí gbogbo wa sọ tinú wa. Ẹ̀yin lẹ máa wá mú
Ó tiẹ̀ tí wọ ọ̀rẹ́ dẹ má ti jẹ́ ká dunra wa nù. Àwọn ọ̀nà wọn tí wà wọn wá síbí báyìí, a kàn ń sọ̀rọ̀ ni. Ẹ má ti jẹ́ ká ó ti yé yín kéye pé bóyá ọ̀nà ń bọ̀ lónìí àbọ̀ ń bọ̀ lọ́la.
Anything tó bá ti jọ mọ́ èèyàn.
Ọba náà wá tó bá ní wọ́n fẹ́ apologize, kò sí nǹkan tá a fẹ́ ṣe, àṣà lè pa wọ́n. Ẹ ti understand, a lè pa wọ́n. So
But ẹ kàn ṣáà mọ̀ wípé àpò tó jẹ́ wípé wọ́n bá wí.
Gbogbo wa ni, gbogbo wa ni.
Gbogbo wa ló ń bá wí.
Gbogbo wa ni.
Tó ń ṣe àìdásí.
Gbogbo wa ni.
Ẹni tó bá ti dárúkọ
Gbogbo wa yẹn náà lẹ máa lẹ gbogbo wa yẹn náà la máa wáyè láti fi ọgbọ́n ṣe, ká fọgbọ́n ṣe. Ó ti nǹkan tí mo ní, nǹkan tí mo rí tẹ́ẹ̀rì bẹ̀tẹ̀ tí ẹ bá jẹ́ òsì lẹ máa rí kinní yẹn. Ó ti yé yín, ẹni tó bá jẹ́ òsì ló máa jẹ. Tí ó ti yé yín, ẹ má bínú, gbogbo everybody ká ẹ má bínú, ẹ má bínú, ẹ má ti jẹ́ ká faraya. Ìjà ara wa náà là ń jà torí àwa la went through gbogbo trauma yẹn. Ẹ ti get.
Rárá tí kò easy, kò easy, sir. Àwọn tó bá nífẹ̀ẹ́ yín dénúdénú, tó dẹ̀ fẹ́ justice, wọ́n máa feel bad. Ìyẹn understand bó ṣe ń feel.
We went through a lot.
Ẹ ti get.
We went through a lot.
Kò easy.
We went through a lot.
Kò easy. A lot of times èèyàn máa wà affected ju pé ẹ máa pé, ah, ṣojú báyìí náà lọ ni, because àmọ́ bá àwọn bó ṣe ń rí lára. Ẹ jẹ́ ká máa wò bẹ́ẹ̀ lóòótọ́. Tó bá dé, wọ́n káàbọ̀ yìí ò mí ní wípé àwa mú gbogbo owó àfi
Nígbà tí God protection realize ti tiẹ̀, ẹ ṣáà rí mo mọ̀ wọn ara mi lọ́dọ̀ oníkálukú ni.
Royalty and God's protection, she was intentional about it. It is different. I am trying to understand Kibos. If they are intentional about it, kò ṣe pé a máa mọ́ ní everybody 100%. But ẹni tó bá ń bọ̀ nítorí pé wọ́n ti ń kúrò ní ibì kankan ni wọ́n ṣe ń bọ̀ bí o. Nítorí pé wọ́n realize ẹ̀ ni. There are two things.
All right.
Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Ọlọ́run ti ń kọ́ yín mọ̀ ṣe. Kò dẹ̀ ní padà lẹ́yìn ní agbára Ọlọ́run.
Àmì mà, àmì mà, ẹ ṣé gan mà.
Thank you, Speaker. If we give in that easy, it will give a lot of people that àyè láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ṣé get? You think you can just come here, go insult people, then you come back. Ṣé get? That's why we need to set boundaries. That is my own point. Kò ń ṣe pé ká má dáríjì àbí ká má gbà. Tó bá jẹ́ pé wọ́n wà intentional about it, then beautiful. But if they just want to do it because wọ́n nílò láti ṣe nítorí ibi tí wọ́n ń bọ̀ ti dàrú, then we do not need it. That's my point. Thank you.
Thank you. Damlog, ó yá sọ̀rọ̀.
Ẹ káàsán, ẹ pé good afternoon, the panel.
Kí ló dé abẹ́ bíbí?
Ẹ ṣé gan-an, Bùrọ̀dá Láti. Ẹ wò, mo sùn mọ́jú ni o, wàláì.
Kí ló ṣẹlẹ̀?
Thank you, Aquarius.
Àwọn ganu kiri ni. Mo ganu nítorí ẹ̀ ni. Àwọn Kàrímọ́ ni wọ́n jẹ́ ń sùn mọ́jú. Ẹ Bùrọ̀dá Láti, ẹ ṣé àná. Tẹ̀yẹ káwọn tèmi kan mú mi sọ́wọ́ ní àná, wọ́n mú mi sọ́wọ́ náà, kò ń ṣe kékeré. Bí mo yẹ ń fomi, bí mo yẹ ń dó omi báyìí, wọ́n fẹ́ẹ́ bomi pa lánàá. Ìyẹn lọ. Ah, ó ti pọ̀ jù, ẹ wò. Ibẹ̀ mo ti lọ já sọ́dọ̀ àwọn Kàrímọ́. Ẹ mo kọ́kọ́ fẹ́ kọrin kan fún yín gẹ́gẹ́ bí nǹkan tí Kọ́lá sọ. Wọ́n máa ní pé ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká mẹni tí à ń bá lọ. Torí àpáni wà nílé, àṣeni wà lájò. Ẹ̀wẹ̀ ní bá rìn o, àyè ṣòro. Bùrọ̀dá Láti, àwọn people yìí, òótọ́ mi ò lè bí ọ realize ọlá ìjà tó ṣẹlẹ̀ lọ́hùn. Lọ sọ pé àwọn máa wá bá yín, àwọn máa wá bẹ́ yín. But ẹ má dára lé anybody o. Yàtọ̀ sí pé àwọn tó ń bọ̀ gan.
Mi ò dára léèyàn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá mi, mi ò dára léèyàn.
Yàtọ̀ brother, Yàtọ̀ sí àwọn tí ó ń bọ̀ gan, ènìyàn àná, I weep, mo ké gidi.
Because kò ṣe mo ò ké fún Kàrímọ́ o, mo ké fún ara mi pé ṣé tí ènìyàn ṣe rí lélẹ̀. Ẹni bá ti fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé láyé yìí, ah, irú nǹkan báyìí ló máa ń ṣe wọ́n, irú nǹkan tó ṣe Kàrímọ́ yìí ló máa ń ṣe wọ́n. I swear to God. Mo ké fún ara mi pé èmi tẹ́ kí n máa tètè ń gbára léyàn, ṣé tí ènìyàn ṣe rí, ẹ mọ̀ pé nǹkan téèyàn bá rí rí, òótọ́ lè máa ti máa betray èèyàn, bí èèyàn kan ló ń betray èèyàn, but tí igba èèyàn, àwọn orí bíi mẹ́fà méje kọ́ betray èèyàn lẹ́ẹ̀kan náà, mo kọ́ wo trauma. Mo tún wá wò later pé ìgbà tí èèyàn bá fi wọ́n fún yàn, òun náà lọ fi wọ́n fún padà. Ṣé ti understand? Àwọn people yìí, wọn ò realize bí àkàn táwọn ṣe fún yín bí a kò dáa o. Ọfẹ pé padà tó ń padà bọ̀ wá sọ́dọ̀ yín, ọfẹ fi ba ojú Kàrímọ́ jẹ́ pé àwa la wà ń bẹ. Ẹ má don't, ẹ má gbára lé wọn, ìjọba láti ẹ má ẹ̀kọ́ wa bà platform wa yìí jẹ́ o.
Àní ẹ mẹ́nu kúrò Mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn, ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn.
Ẹ má ẹ̀kọ́ wa bà platform. I really give respect to you because kò síbi tí bá ti gbọ́ pé Latif náà bú Latif náà máa ń block mi, tó kébi máa ń bú wọn bẹ́ẹ̀ ni. Tí bá wọ ọ̀dọ́ kan fíìsì, ẹ máa rí tó máa kọ́ síbẹ̀ damlog ajá láti ajá tẹ́ni ọmọ ológun, ọ máa kọ́ síbẹ̀ gàdàgbà ni. Mi ò dẹ̀ ní lọ tó máa fẹ́ gbọ́ tó yẹ bú yín, èmi wà lè fún wọn lépè padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà.
Ẹ jẹ́ ká mẹ́nu
Because kò síbi tí ìbá ti rí pé wọ́n ti ń bú yín, tó ti ń bú tẹ́ni ọmọ ológun, tẹ́mi àwọn tẹ́mi ń tẹ̀lé tí mo táwọn èèyàn mọ̀ pé mo wà ń bẹ̀. I always feel bad, mo máa ń feel sad pé ah, irú kí ni gbogbo eléyìí, gbogbo òṣì táwọn èèyàn ṣe láwọn bí àwọn ń gba glory lánàá, wọn ò gba glory, wọn ṣe ẹlẹ́yà ayé ara wọn ni o. Wọn ò gba glory kankan, mi ò rí glory kankan tó gbà ń bẹ̀ o. Ẹlẹ́yà ara wọn òun ló ṣe. That's my own submission.
Ẹ jẹ́ á gbá àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀ wọlé. Tọ́lọ́hun bá ti gbèjà ẹ̀dá, kí ló lúwa ẹ̀ tún
Kí ló ló wà ẹ̀ ń sáré ká?
Tọ́lọ́hun bá ti gbèjà ẹ̀dá, kí ló lúwa ẹ̀ tún wá ń bínú sí o? Fi mí lọ́kàn balẹ̀ sátírà mọ́nì kẹ́nu mi tọrọ kí n lẹ́nu ọpẹ́. Mofrem jẹ́ ń gbé ń bírì ní wọlé yá mi lọ́dọ̀ ẹ̀.
Bọ́dà láti ẹ jẹ́ kí n gbẹ́nu sí mic.
Tó yá, sáré sọ̀rọ̀ pé àwọn èèyàn wà nísàlẹ̀.
Ṣé ń gbọ́ mi? Kí ni mo ẹ̀ṣẹ̀ dé kọ́ ni bọ́dà láti lórí kan tó ń lọ yìí, Ìtàláwà branch, other branch wọn tán ẹ̀ṣẹ̀ open yẹn, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Àná yẹn mi wà ń bẹ̀ o. So ó ní lady kan báyìí tájọ wà ń bí bá wọ́n pe lady yẹn ní Faith, torí contribution submission àwọn èèyàn ló fẹ́ kí n sọ̀rọ̀ yìí. Ó ní lady kan báyìí, lady yẹn ó wà ń bí báyìí, Faith ni. Faith yẹn ó kàn comment ní ọ̀dọ̀ wọn báyìí pé orí bọ̀dá, orí olórí ẹbí ló mú yín, ẹ fẹ́ try mọ́ ṣe drag, bó ṣe bẹ̀rẹ̀ sí ṣépè fún lady yìí ni. So definitely àwọn people yìí ò tí realize kan tó ń ṣe. Mi ní kán máa wá o, kán wá o, kán dèdè àlè ní tó má ti dé bí báyìí. So kẹ má fún wọn ní VIP treatment. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ò tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀ rárá rárá. Mo trust yín, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀.
Àmọ́ bákan fún nǹkan tẹ́ sọ yẹn tí guy ṣe
Àní ẹ mú àní ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ wọn, ẹ mẹ́nu kúrò, ẹ já sọ̀rọ̀ wọn.
tí guy ṣe comment.
Lórí ẹ̀
Ìyá ọ̀rọ̀ bọ́ sọ bẹ́ẹ̀.
Tó ṣẹ̀
Ok sir.
Tó ṣẹ̀ mí ni kò ṣẹ̀ mí nà. Ẹlẹ́dàá mi ni kò lọ bá sọ̀rọ̀. Ẹbí rì ni o.
Hello, Bọ́lá tí ṣe wà, ẹ káàárọ̀ gbogbo lé o.
Ṣe wà pa.
Ẹ káàsán mà.
Wow. Ah, Mr. Onílé,
Yes ma.
ẹ káàárọ̀ o. Mr. Debbie, Lagata, Kid Boss, Damlog, gbogbo lé, Mr. Sheiman, Ọmọ, ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàsán mà.
Bí rì ní one minute ma. Ẹ jọ ẹ ló mọ́ mi wá. Ma.
Yes, ẹ gbé mi fóònù speaker, sir.
Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ. Bí rì ni o.
Yeah, oh, okay.
Bí ni o, I greet o, I throw salute ma.
Yes, sir.
Ẹ jẹ́ n kúrò mi.
Ẹ káàárọ̀, sir. I don't really have much to say, but Bọ́lá Lati has said we should not dwell on this. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Kid Boss mentioned something, boundaries. We should learn to set boundaries for whoever, it doesn't matter. Even àwọn ọmọ tàbí àwọn siblings, àwọn ọkọ àtìyàwó gan, there's something you have to set.
Which is called boundaries. And then another thing that I want to say is it's possible for you to love someone. It's possible for you to still have them in your heart, despite the fact that wọ́n ṣe nǹkan tí ò dáa, despite the fact that they hurt you. But you can love them from afar. There's absolutely nothing wrong in that. There's a place for forgiveness. There's a place for letting go. But the ultimate is when you are around toxic people like that, it is good if you don't want to act like, okay, I don't want to follow bọ́lọ̀ ń ṣe tó, that I want to follow bọ́lọ̀ ń ṣe tó, you can love them from afar. So there's no point. Ẹ má jẹ́ ká castigate or anything. Wherever they are, let us show them love from a distance. Let us learn to set boundaries, just like Kid Boss said. Ṣé rí nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, intentionality òun ló matter. Your intentions about how you deal with people, intentions about how you speak, it matters because what you say, what you do, ó máa affect àwọn èèyàn, not just mentally, physically, emotionally, even spiritually. So sometimes we just have to mind what we say because àmọ́ ilé ayé yìí is in circle, ó máa ń yí ni, àmọ́ gbàtà tún máa padà jẹ̀kanra wa. This is an example. Ìkànsọ́ ti lọ, àti lọ round, round, round. At the end of the day, the deed has been done. And now everybody is looking for where to pitch their tent. But you don't have to allow people to pitch their tent with you without you setting boundaries. It's not just for Olori Ebi, for every one of us on this platform. We should let people know or teach people how you want to be treated. It doesn't matter who they are. It doesn't matter where they're coming from. We should learn to teach people how to treat us. So if this person is coming, or if these people are coming, what are their intentions? We can love them from afar. Because one of the things that we can use to kill or reduce hate in the world is be kind, kindness. We can be kind to them from afar. They don't have to come back. We can show them, we can celebrate them from afar until we are sure that these people know what boundaries are really meant for. So that's my contribution. Ẹ káàárọ̀ gbogbo ilé o. God bless you all.
Thank you, Mommy.
Have a blessed day.
Thank you very much, ma.
Thank you.
Ẹ̀hẹ́n, onílé, onílé. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ní àná, ẹ gbọ́ ní àná, ẹ gbọ́ bọ̀dá láti ti sign guy tó wá kọrin báyìí lánàá.
Yeah, Damlog. Guy tó wá kọrin. Bọ̀dá Láti ò sign èèyàn kankan. Ṣọ́n tún ní wọ́n tún ti parọ́ mọ́ Bọ̀dá Láti pọ́n sign nǹkan kan ni.
Ó ti parọ́ o, I swear to Almighty God, ó parọ́ o.
Orí wọn ló burú, wọn ṣẹ̀ṣẹ̀ yé parọ́ kọ́ máa pánìṣó.
Bọ́ ẹsẹ̀kẹsẹ̀ mo ti debunk ẹ̀, mo debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ pé wrong narrative ni ẹni yìí sọ.
Wọ́n náà sọ pé èèyàn kan tó wá kọrin bíbá ìlànà pé lórí ẹbí ti sign.
Boy tó wá kọrin fún yín lánàá, tó wá kọrin fún wa ń báyìí lọ́sàn-án àná ẹ̀. Ah, ó sún mi o. Boy wá ń dáhùn, ó wá ń sọ fún àwọn, ó wá ń sọ fún Kàrímọ́ pé òun náà ló ń kọrin fáwọn ìyá pupa àbí kí lórúkọ ìyá tó ń tọ́jọ́ ń jà lánàá yẹn pé ah, ẹni tó ń kọrin yìí o, Bọ̀dá Láti ti sáyẹn ẹ̀ ní ọ̀sán yìí o, nípa fẹ́ gbowó bí ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, wọ́n fẹ́ gbowó ìlú tẹ́yìn wà. Mo á lọ gbé second account mi jáde, mo á fi ń tákò ẹ̀ pé irọ́ ló ń pa. I was there, mo wà lórí platform Bọ̀dá Láti látàárọ̀. Kò síbi tí Bọ̀dá Láti sọ pé àwọn fẹ́ sign anybody. Pé Bọ̀dá Láti gan tún béèrè wípé kí lórúkọ bọ́ọ̀yì tó wá kọrin lánàá, pé igbó
Ṣé Bàbá Gold?
Platform wo ló ti wá, Baba Gold ní pé igbó àwọn gbẹ́ mọ́ ọ̀dọ̀ lágbájá ló ti wá. Ìyẹn dẹ̀ ń dá lẹ́sẹ̀kẹsẹ̀ gbà pé anywhere lòun lè lọ, olórin lòun, kò síbi tóun sì lè lọ kọrin. Mo ní wáyé tí wọ́n fún ọ ní wrong narrative lórí bíbá pé narrative ló ń sọ pátá pé kò tiẹ̀ jọra wọn. Ìyẹn á pé okay madam, no problem, pé bí àìsàn kẹsẹ̀ báyìí ó block.
Ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo lé Debbie T, Lagata, Onílé, Kid Boss and everybody. Brother Lati, ṣé ti rí ẹ̀yin lẹ́ẹ̀kan mọ̀ pé iyọ̀ nìyí kò ṣeé jẹ, kò ṣeé gbé mì ní rẹpẹtẹ, kò dẹ̀ ṣeé tú dànù. Òun lọ̀rọ̀ yín fún àwọn pípù yìí. Nǹkan ẹni tó bá ń ṣe òótọ́ kán dìtẹ̀ mọ́ lẹ́yìn fún ara wọn náà máa tún túra wọn ká. Wọ́n ní ìmọ̀ ọ̀tá, ìmọ̀ ẹni ibi kò lè jọ lórí wa. At the end of the day, ṣẹ̀bí yẹ̀yẹ́ ara wọn náà kó síta yìí. Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dé kó forí ara rẹ̀ gbé.
Ẹnikẹ́ni tó bá dé rọrùn kí ó forí ara rẹ̀ gbé.
Torí Olúwa làwa bá dúró.
Torí Olúwa làwa bá dúró.
At the end of the day, ṣèbí àwọn náà nìyẹn. Ẹ rántí jọ́sí ìtàláwà brother tó lè ṣe kankan ọ̀gá wa. Àwọn ìyá wọn náà sọ fún wọn pé wọ́n ń ṣọ̀gá yín ìgbà tí ò ṣe pé lọ ṣe freedom. Ìtàláwà, ìtàláwà, ìta ti padà dàrú o, ìgboro ti dàrú o. Brother Lati, ẹ má fọ́ ṣé yẹ yín. Wọ́n bá ti wá, èmi ò ní kẹ́ gbà wọ́n o, torí èmi ò ní wọ́n bá ṣe o, èmi ò ní kẹ́ gbà wọ́n o. Ẹ ṣáà fún wọn sísàlẹ̀ kan máa jó sísàlẹ̀ ńbẹ̀. Ẹ má gbé wọn wá sókè o, because ẹni tí ẹ wo èèyàn kan ní kẹ́ má bẹ̀rù, ẹni tó ń parọ́ àti ẹni tó ń ra àràbù fún yàn, ẹ bẹ̀rù wọn gan o, because tó ń bá rẹ́ni tó máa pààyàn, wọ́n máa parọ́ fún ni. Ìkà ni wọ́n, ìkà. Ṣèbí kan ni kíní sọ ń bẹ̀ yẹn ní àná ní Bukky tó ń sọ lánàá, ẹ kúkú ń gbọ́ gbogbo ẹ̀. And ẹ dẹ̀ ní weapon láti fi bá Bukky jà. Á gbé evidence ibi tẹ́ ti bọ́mọ yín sùn jáde, evidence yẹn á gbé jáde, ẹ lè fi bàjà. Aláràbù ni wọ́n. Tọ́ bá ti ń ra àràbù fún yín, ẹ̀yin náà ẹ mú wọn kẹ́ fà wọ́n lẹ́pọ̀n ya. These people are so wicked. Ẹ máa borúkọ èèyàn jẹ́, ẹ máa ba integrity ẹ̀ jẹ́. Ẹ̀yin ò ní wo títí yín, ẹ̀ ní wò ń pa èèyàn náà lòun náà nà. Gbogbo ìgbà tó ń fà yín, tó ń fà yín lọ́tùn, tó ń fà yín lọ́sì, tí ó bá ṣe pé èèyàn kan tí ò kì í rí tèèyàn rò ní, tó bá jẹ́ wọn bíi titi wọn, irú kọnfíìsì kan bùsì, kí ó tó di ìrọ̀lẹ́ kọnfí àti fẹ́ ní hypertension. Ká ní èèyàn bí irú kọnfí lẹ́yìn náà, ṣe bẹ́ẹ̀ náà máa bọ́ síta, ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní pariwo bíi titi wọn ni. At the end of the day, gbogbo ìmọ̀ wọn kọ́ ló ti dàrú yẹn ni. Lọ́sàn-án gan ó dàrú. Àwọn wọn á wá sí bíbá, wọn wá gbowó, wọn á lọ, wọn á tún wá lọ máa bà yín lórúkọ jẹ́. Àwọn tó yẹ pé ìran wọn ò dáa. Congratulations to you, Brother Lati. You will always be a winner because ẹ fi àbòsí, ẹ fi bẹ̀rẹ̀ platform yín. Àwọn alábòsí náà máa máa sunkún kiri. At the end of the day, ọmọ yẹn á máa bú yín, ọmọ tẹ gbà lọ́wọ́, tẹ gbà lọ́sẹ̀, àwọn ìyá àrọ̀bọ̀ níjọ́ kìíní àná. Bọ̀dá Lati, ẹ̀yin náà, another thing, ẹ jẹ́ ká mọ̀, kì í ṣe gbogbo èèyàn tó bá ń wá síbẹ̀ lè máa tètè máa accept láti máa sọ pé ẹ máa ṣe kínní máa.
Má lọ bẹ̀ ẹjọ́ mo ti accept yàn ṣe torí pé justice tá à ń ṣe. Ẹ má lọ bẹ̀.
Ìgbà míì ẹ máa lọ àwọn kan tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ máa fi wọ́n ṣe kínní, ẹ máa tètè gbé, ẹ má tètè fàyàn mọ́ra. Ẹ jẹ́ kí boundaries wà bó ṣe sọ yẹn. Kẹ́ tó fàyàn mọ́ra tán, ẹ wò dáadáa. Ah, aṣáà ti rí àwọn tẹ́ ti gbowó fún, tẹ́ ti ṣe kínní fún báyìí, wọ́n á bọ́ sáwọn ló máa bu yín. Ṣé orí wọn tẹ̀ fẹ́ dàrú ni?
Ta ló fẹ́ ṣe fún tí ò ní ṣe irú ẹ̀? Ta ló fẹ́ ṣe fún tí ò ní ṣe bẹ́ẹ̀?
No. Bẹ́ẹ̀ ni, but ó ti wá ń pọ̀jù fún wọn, ó ti ń pọ̀jù fún wọn.
Ẹ̀hẹ́n, so ta ló fẹ́ bá ṣe nílẹ̀ Yorùbá tí ò ní betray, tí orí ló máa
Betrayal lórúkọ wọn. In fact, mo bá yín yọ̀ o, Ọlọ́run ò tún ní jẹ́ káàrin wọn settle, àárín wọn máa padà dàrú ni, because ibi tán bá ti ń ṣe àbòsí, Ọlọ́run ò sí lọ́dọ̀ wọn alábòsí. Màá dẹ̀ máa tún máa kí yín ní gbogbo ọ̀nà. Congratulations. Wọn ò gbọ́dọ̀ gbé wá sórí orí platform platform yìí.
Ẹ ọ̀rẹ́ mi, ṣé torí ẹ̀ ló ṣe kí mi?
Ẹ má kó wọn wá sórí platform eléyìí o, orí panelist yìí, ẹ má kó wọn wá. Ọ̀rẹ́ ìsà máa drag yín lórí platform yìí ni. Orí platform tá a máa dúró sí, tá a máa fi máa drag wọn yín ni. So kán ra jókòó sísàlẹ̀, kan máa wòran. Wọ́n á kí yín ní òbúrò àti wọ́n á kí yín ní congratulations.
Baby.
She baby, she baby. Ilẹ̀ pẹpẹ, ṣé kíláàsì là ń ṣe ń báyìí?
Jíngó bẹ́ẹ̀kẹ̀ nídìí ní
Jíǹkó bẹ́ẹ̀ kọ́.
Ní gobẹ ní April. Tọlọ́run bá ti gbé ìjà ẹ̀dá. Tẹ́ bá sọ̀rọ̀, màá ti gbé yín bọ́lẹ̀ o.
À ń sọ̀rọ̀. Ah, ìta padà dàrú ni. A máa ṣe protest, ìta dàrú. Ẹ ìtaláwà sọ fún wọn, ìtaláwà ẹ sọ fún wọn.
Kò lè dùn pẹ́kẹ́ bọ́lá láti ẹni tó wà ń bẹ̀ life and direct.
Ṣé ká máa sọ yẹn lọ ni? Ṣé ká máa sọ yín náà lẹ́ni ká mẹ́nu
Bọ́lá láti ẹni tó wà ń bẹ̀ ẹni sùúrù, ẹni tó wà ń bẹ̀ life and direct ló lè ṣàlàyé.
Ẹ má sọ̀rọ̀. Mo ní ẹ má sọ̀rọ̀ pé wọ́n bọ̀ wá bẹ́ẹ̀ nǹkan yẹn mẹ́nu kúrò.
Ìjà ẹ̀dá Kí lolúwa ẹ̀ tó ń bínú fún?
No. Ẹni tó wà ń bẹ̀ life and direct lè máa rí Lè máa rí pains yẹn lára wọn pẹ̀lú ẹkún tí Kàrímọ́ sọ.
Wọn ò tí sọ fún pé àwọn bọ̀ wá bẹ́ẹ̀
Olórí ẹbí tiwa lọ́ba tiwa.
Kẹ̀rímọ́ sun ó sun ẹkún débi pé
Ẹ wò ó, Ọlọ́run ti gbèjà yín jà, ẹ fọwọ́ lẹ́rán kẹ́ máa wòran ìtaláwà, kò sí wèrè.
ó ní agbára.
Ó lọ fà á. Ẹ máa wòran bàbá mi, ẹ ṣáà fọ rẹ, ẹ wo, ẹ jáwé, ẹ máa wò wọn báyìí bíi tí ò rí wọn. Wọ́n sì máa gbóbòra wọn síta, àwọn kẹ̀ wọn ò ní jẹ́ tán tọ́nà ya wèrè lẹ́dàá ni.
Bọ́dà láti mélòó nu fans ẹ máa kó wa Dublin
Mo kí gbogbo ilé o.
Hold on.
báyìí? Àwọn kan ń ta Amẹ́ríkà.
Hello.
Bọ́dà
Ẹ ká hold on o.
láti mélòó nu fans yín lẹ máa kó lọ sí Dublin báyìí? Àwọn kan ń ta Amẹ́ríkà lọ́fẹ̀ẹ́.
Ẹ wò ó, gbogbo bó bá ṣe ṣe sí nǹkan tí ẹ bá mọ̀ pé ó dáa, ó tọ̀nà, òun ni kẹ́ ṣe padà, nítorí pé èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. Àwọn tó ń sọ̀rọ̀ yìí náà àti mọ̀ pé káwọn náà máa padà ṣe ní ọ̀la tó ti yé yín, torí ẹ̀ mo ṣe kọ comment síbẹ̀ pé forgive and forget. Ó dà gan ní àná yẹn tí mo wọ ibẹ̀, wọ́n má bàa block mi, mo sáré lọ change picture mi àtorúkọ mi padà ni, wọ́n má bàa block mi. Mo tẹ̀ tún share sí yín gan pàápàá. Nǹkan tọ́lọ́run fi ń gbèjà èèyàn náà nìyẹn. Bọ̀dá láti ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run á gbé yín ga, Ọlọ́run á gbé yín jù wọ́n lọ. Ó tẹ̀ sí gbé yín jù wọ́n lọ already. Ẹ máa ṣiṣẹ́ yín lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé mọ. Bóyá mò ń gbọ́ ta ni go collect.
Èèyàn la wa, wọn kì í ṣèrò ìyá mi, èèyàn ni wá, a kì í ṣèrò rárá, èèyàn la wá.
Ní Italy bí ọdún 3 tá a ti ń tẹ̀lé wọn.
A kì í ṣèrò.
Àwọn ò ṣe é bú wọn.
Inú ẹ̀yin kọ́ náà èwo ni.
Bọ́dà láti ayé alálùkọ́lẹ̀ làwa ti wà ìgbà tó le gan àti ẹ̀ kúrò kẹ́ni ẹ máa mọ̀ báyìí kó máa pọ̀ létí wọn dáadáa.
Ẹ̀yìn kan ló ń bá ẹ má pọ́n lé kẹ́ ṣáà fi wọ́n lẹ̀. Ìwà táwọn léwu lọ́ fi sọ pé lómi náà léwu.
Àwọn ò kì í ṣèrò, èèyàn la wá.
Ẹ má bínú.
Èèyàn la wá, ẹyin tó yẹ pé tẹ́yìn bá wọ ẹ̀yìn báyìí máa mọ̀ pé eré èèyàn la wá. So àwọn ò kì í ṣe betrayal báwọn tó lọ, so kọ́mọ̀ kan tán máa sọ.
Once betrayal will always be a betrayer ni.
Náà wò àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n wò fìdí àdẹ̀yẹsẹ̀ àgbàbì kan lọ.
Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ ló máa jẹ́.
Àwọn tó jérò yàtọ̀ sí èèyàn, èrò lọ́wọ́n torí kò ṣoṣù 6 tán ti yapa ní kíni ẹ wò ó.
Ẹ jẹ́ ká ní sùúrù. Me, it's not that I'm not speaking for that person o. But it's not as if that person is pointing fingers at anybody. I feel it's just saying generally that we are all human. That's what I understand with what is that we are just human.
Nǹkan tó ń sọ nìyẹn, ẹ jẹ́ kí gbogbo wọn máa ṣe.
It's not because doubting you guys' loyalty to Latisne or to this platform.
Náà làwọn náà fi ń ṣe general response.
Nobody is doubting like anybody's loyalty. That's what I understand. I'm not speaking
Yes, it is true. That's why we are giving that general opinion too.
All right. Ta. Hello.
Ní màá ń ṣe jàre. Thank you very much, sir.
Hello, láti.
Hello.
Sir, ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé, everybody, ẹ káàsán.
Báwo?
Ah, mo kúkú rí gbogbo nǹkan tó lọ, but all the same, èèyàn tó bá dáa, ó dáa náà ni. Ẹ understand? Bọ́lá ṣe ṣẹ̀dá yín nìyẹn. Ẹ mọ̀yán fi sínú lọ títí. But the thing is that forgive is very good, but forget, èèyàn ò lè gbàgbé. Torí táwa fans náà, tá a bá wo gbogbo nǹkan tó ń ṣe ní gbogbo ìgbà tó ń gbé picture ìyàwó yín, everything tó ń náà support, tó ń gbé bọ́ta, you understand? Tí wọn bá wò, èèyàn máa ní pé èèyàn ò lè ever forgive or forget wọn, but kí la fẹ́ ṣe? Èèyàn lèèyàn máa jẹ́. I'm just using this opportunity to tell another people that will be like them, tọba tún ẹ understand, káwọn náà dẹjúlẹ̀, kò sí nǹkan tó lọ títí ṣe understand. Èèyàn kan sọ lẹ́ẹ̀kan, èèyàn kí wọ́n máa sin èèyàn kò ṣe nǹkan tó dáa gan, ẹ understand? Tó bá sọ nǹkan, ẹ̀yin náà ìjókòó kẹrù ó ṣe nǹkan yìí dáa àbí ṣó ṣe rí kó tó máa
Dá sí nǹkan jùjùjù. You understand? This is just a lesson for other people coming. I'm so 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 like, even lánàá lọ́dọ̀ Bukky, mo ń rí Òjó Gani àtẹ help yẹn náà comment here, the way that she was laughing.